Wẽnnaam sɛbɔ.
Wẽnnaam nana nere nana ãdem ne Awa ning dũni kãnga. Wẽnnaam nana nere kõob tõog tɩ b roog n pid dũni kãnga. La Wẽnnaamã tara yel-soalma kɩ tɩ rao ninga yẽ pag n ka le gõe. La Wẽnnaamã tara yel-soalma kɩ tɩ pag ninga yẽ rao wa tɩ ya mog-moge oxygène. Wa yuugi pãng tõog taab solem wã neb a yiib n sɛɛg taaba naaba kɩɩb solem wã neb a yiib n sɛɛg taaba Amed Sawadgo Rihana ta beelɛ yãmb yet tɩ nonga taaba buda taoore yãmb yet tɩ nonga taaba zorãmba taoore El Aji Suleiman ninga doa tɩ Wẽnna nin-kãremã barg wa Abib Kabo ninga doa tɩ Wẽnna zems ne taaba Belem buudã ninga doa tɩ Wẽnna lugl ko-yũ sõngo. Vive les mariés. Amen Sawadgo Rihanna ta Belem Sawadgo Buda Belem Buda Mamda Baya Amen Sawadgo Rihanna ta Belem Sawadgo Buda Belem Buda Mamda Baya.
Hey! Tele!
Sawado yambo ya sebgo tum sobgo mbandela oxygène. Winda semsi ne taba winda lul ko yusongo we kamontar barkwa la guti beba kogame la guti sanba wogame la sawa konta miwa bizin gomti manare koloni keme tore bonyamo tore di karma nyala suwa karim ya suri karim ya suri karim ya suri. Amen Sawadgo Rihanna ta Belem Sawadgo Buda Belem Buda Mamda Baya Amen Sawadgo Rihanna ta Belem Sawadgo Buda Belem Buda Mamda Baya.
Hey! Allez! Ouedraogo Emmanuel Polycopie Ouedraogo Kassoum Kenge Ouedraogo Rahim Toela Wata Daouda Sawadgo Simao La Baronne Damas Damas. Hey!
Nezunogo ye nezunogo Oxygène Rihanna Nezunogo El Agi Sulemana Nezunogo Dieu vous bénisse. Nezunogo.